Ẹ káàbọ̀ sí orí Yagboyaju TV. You are welcome to Yagboyaju TV, and this is a new year, and you all know that I've not been punctual on my channel. You are welcome to Yagboyaju TV. Ká má fà fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ Yorùbá. Ẹ káàbọ̀ sí orí ètò Yagboyaju TV. Inú mi dùn láti darapọ̀ mọ́ yín lórí channel yìí nítorí pé ó ti tójọ́ 3 tí mo ti ṣe program. Ẹ̀yin náà mọ̀ pé lórí Yagboyaju TV, a kò kí ń mú information tí kò ní orí, tí kò nẹ́sẹ̀, tí kò ní ara, a mú wá sí ojú ìwòran yín. Kí tó di pé màá mú yín lọ sí orí ètò, màá fẹ́ kí yín pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa á ṣe púpọ̀. A tún máa rí ọdún, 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 ọdún ní agbára Elédùmarè. Wọn wá ní fi wá ṣe àwátì nígbà tí a bá gba òmìnira wa. Nígbà tí Yorùbá Nation bá dúró, wọn ò ní fi wá ṣe àwátì ní agbára Elédùmarè lókè ọ̀run. Èmi ọmọ yín náà ni, gbogbo yín náà lẹ mọ̀ mí. Orúkọ ti tèmi kò yí padà, Comrade Lamid Àkànbí Yagboyaju, ọkùnrin púpọ̀, ọkùnrin tó pọ̀. Ahẹ́n. So inú mi dùn láti wà ní orí ojú ìwòran yín. Oríṣiríṣi opportunity òun ni a máa máa mú wá ní orí ètò yìí nínú ọdún 2025 tí a wà yìí. Màá já yín tán ni nítorí gbogbo nǹkan tí ó ti ń ṣẹlẹ̀ ní orí ìrìn àjò wa. Orí ètò yìí, ẹ máa máa gbọ́ gbogbo òtítọ́ láì ní mú irọ́ kankan dání ní orí ètò yìí. So bí ó dẹ̀ ṣe máa rí lórí ètò yìí nìyẹn. Ẹ̀yin tí ẹ ti subscribe sí orí Yagboyaju TV, ẹ bá mi subscribe. Kò gbà yín ní nǹkan kan. It will not cost you anything. Just click the button below to subscribe to this YouTube channel. Ẹ click button tí ẹ ń wò ní orí àwòrán yín. Ẹ bá rí ọwọ́ ìsàlẹ̀ ń bíbáyìí ló wà. Ẹ click ẹ, kò ná yín lówó. Kẹ́kọ̀ọ́ ṣé kí ni? Kẹ́kọ̀ọ́ tẹ̀ sí ni. Ẹ fọwọ́ kan ojú ẹ̀, ẹ rí i pé a sọ fún yín pé you have subscribed to this YouTube channel. So kí ẹ bá lè máa rí new information tí a bá upload àbí tí a bá wà ní orí ayélujára, ìyẹn tí à ń pè ní live, so that ẹ lè máa gbọ́ genuine information nípa bí a ṣe lè ṣoríire nínú ọdún yìí, especially nínú ìrìn àjò tí a wà yìí, bí a ṣe fẹ́ máa gba owó lórí ayélujára. Ẹ kúkú mọ̀ pé profession mi ni pé kí a ní àkójọ nínú orí ìrìn àjò yìí. Àkójọ wa yẹn gangan gangan òun ló ṣe kókó, òun ló ṣe pàtàkì. Tí a bá ní ibi tí à ń fi owó pamọ́, kí la wá fẹ́ ja ìjàngbara fún? A nílò láti ṣe kíni? Láti subscribe, láti mọ̀ nípa bí orí ayélujára ṣe ń ṣiṣẹ́. A máa máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ oríṣiríṣi ní orí Yorùbá. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ Yorùbá Sọjí TV òun ni orí ètò yìí kó tó di pé a change ẹ̀ sí Yagboyaju TV. Ẹ̀yin Yorùbá, ẹ sọjí ayé yín, ẹ sọjí o, nítorí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ̀. Eléyìí ò ń ṣe pé a máa dẹ àwọn dé o. Ẹ jẹ́ kí a fi ojú ara wa ká fi tó báyìí kí a lè mọ ibi tí a ti fẹ́ tákù ọ̀rọ̀ tó ń bọ̀. Nǹkan tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ Yorùbá, a nílò owó gidi gan. A nílò owó gidi. Ẹ dẹ̀ mọ̀ pé oríṣiríṣi náà ni a ti introduce tó jẹ́ wípé ó mú àwọn orílẹ̀-èdè location 419 wọ́n padà ṣe kí ni, wọ́n padà block ẹ̀. But eléyìí tí mo máa bẹ̀rẹ̀ sí ní discuss pẹ̀lú yín kò tẹ̀ ní ní ṣe a ní gbé jáde. Òun là ń pè ní forex trade. A dẹ̀ ní jẹ́ kí orílẹ̀-èdè location 419 kí wọ́n mọ bí ó ṣe ń lọ ní orí ọ̀rọ̀. Ìwọ tí o bá ní ẹ̀mí, tó bá mọ̀ pé o fẹ́ ran orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́, o dẹ̀ fẹ́ ní àkójọ, eléyìí ó ní ṣe pẹ̀lú owó because forex trade mo fẹ́ máa kọ́ yín báyìí báyìí báyìí. Ẹni tí ó bá ní interest ní orí forex trade, ẹ darapọ̀, kí ẹ ṣe kí ni, kí ẹ subscribe, kẹ́ dẹ̀ wà nínú group tí màá ti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn. Fún ẹnikẹ́ni tí ó bá fẹ́ mọ̀ nípa bí a ṣe fẹ́ ṣe ètò yẹn, ẹ lè WhatsApp number mi ní orí WhatsApp, òun ni +9 971 525261442. Lẹ́ẹ̀kan sí, +971 525261442. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ opportunity tí mo fẹ́ introduce ní ọdún 2025 tí a wà yìí, tí a ò ní ní pé à ń ṣe mọ̀, a máa rí ọwọ́ mú sẹ́nu, a ní máa tọrọ jẹ, a dẹ̀ ní máa tọrọ mu lọ́wọ́ ara wa.
So that ọkàn yín á lè balẹ̀ láti sọ pé ẹ fẹ́ fi owó sí central account ilẹ̀ Yorùbá. Èyí ni èròǹgbà mi, èyí ni ohun tó ń jẹ́ ẹ̀dùn ọkàn ti tèmi pé báwo la ṣe fẹ́ ní àkójọ, báwo la ṣe fẹ́ fi owó sí central bank ilẹ̀ Yorùbá, báwo la ṣe fẹ́ ṣe so that a lè rí owó lò ní orílẹ̀-èdè Yorùbá nígbà tí a bá gba òmìnira wa tán. Dandan dandan dẹ̀ ni kí a gba òmìnira. Màá wá já yín tán lórí fídíò tí màá fi wọ̀nyí ní àìpẹ́. Ṣé ti rí fídíò yìí? Fídíò yìí ó túmọ̀ sí pé very very soon, orílẹ̀-èdè tá à ń pè ní Location 419 kò ní sí mọ́, nítorí pé àwọn Haúsá, àwọn gan ti sọjí ayé wọn, wọ́n ti jára wọn. Haúsá sọjí, Haúsá wọ́n ṣe kí ni? Wọ́n sọjí ayé wọn. Máa fi fídíò kan wọ̀nyí kẹ́ lè mọ̀ pé àwọn tí à ń pè ní Fúlàní yìí, kò ń ṣe pé àwọn Haúsá náà ò mọ̀ pé wọ́n fẹ́ gba ilẹ̀ wọn, débi pé wọ́n ti gba gbogbo ilẹ̀ wọn tán. Ẹ wá gbọ́ nínú ọ̀rọ̀ Haúsá tí ó ń sọ òótọ́ ọ̀rọ̀ nípa àwọn Fúlàní, àwọn nǹkan tí àwa ọmọ Yorùbá náà dẹ̀ ti ń sọ nípa àwọn Fúlàní fún àwa ọmọ Yorùbá tí a bá ti gbọ́n, especially ẹ̀yin ọba wa. Ẹ tẹ́tí sí nǹkan tí wọ́n sọ nínú orí fídíò yìí kẹ́ lè mọ̀ pé ewu ń bẹ lóko Lóńgẹ́ o. Ẹ má wá jẹ́ kí ewu yẹn kó pa ìran Yorùbá. Ẹ má jẹ́ kí ewu kí ó pa ìran Yorùbá. Ẹ gbọ́ nǹkan tí sójà yìí àti citizen Haúsá Arẹwà tí ó sọ nípa àwọn Fúlàní. Ẹ wò ó.
What is going on in the Northwest is the Hausa Fulani fight. You know, we don't mention it. That is the bottom line. The Fulani man feels anytime he comes to town, he's molested, he's killed. The Hausa man believes that the Fulani man using his herdsmen enters his farm and destroys his crops. So it's been a long time, I'm sure you're aware, it's been a long time issue that had not been addressed. So it's a political issue.
The difference between Fulanis and the Hausa is that Fulani, they have their own tribe. They have their own language. The way they speak is different from Hausa. If you listen to a Fulani man speaking with the way Hausa man will speak, they are quite different. But what makes them to become one is that religion. They came with that religion and they said to them they are one. But yes, it's good that religion make you one. But at the same time, if you people say are one, then why, because of the religion, you later become emir in their states. You now, a state that is supposed to be ruled, governed by a Hausa man, when you go to Kano, when you go to Katsina, they even extended into Sokoto. You even go to Kaduna, you will see it's a Fulani man. It's a place that is supposed to be dominated, is supposed to be ruled by the people of that state. By the people of that state, but you will see a Fulani man become. So Fulani man, they are play. For me, it's like they betray them. For me, that's for me. For me, it's like they come with a deception. You know, they come and they deceive you people. They give you the religion and they take over the resources of you people. People, the thing that you're supposed to be ruling, something that you're supposed to become dominant for it, they are the one who are dominating it. You can see that. You can see that Hausa man has never become a president in this country. Why? Because Fulani man, they have been deceiving the Hausa people. We are one, we are one, because of religion, but they never become president. And Fulani, let me tell you, Fulani are not beggars, to be honest. Yes, let me just say the truth. Why is it that Fulani people are not beggars? It's because they are the one who have been hijacking the treasure of this land to themselves. They are the one who have been accumulating the treasure of this country for themselves. So their children who are staying in the villages with their cows, they don't beg and they don't marry. They don't marry a lot of women. You never see a Fulani man marrying, having many children like that. But I don't know why they came and they allow the Hausa plan. They allow the Hausas to marry to get more people, to get more population. For me, they want the Hausa people to get more children, more population, so that in times of politics, they talk of democracy is a game of numbers. So they need that numbers, and the Hausa people are the one producing those children. And you can see the people that they are using to go and to do this killing.
Majority are the Hausas, but the one who you will discover leading is a Fulani man. The leader, the gang role leader is a Fulani man, while the majority that will follow behind are the Hausas. So they are using the Hausas to achieve their aim, to achieve their goal. But now I'm glad that the Hausa people are discovering the truth. Why will a Fulani man come and put something in your mind which is not the real you? They come and they change the real you. Because the Hausa man, I can assure to you, if you live with a Hausa man, is a man that believe that he just need peace. But Fulani man, they came, they change him. Hausa man become a toxic. He becomes so hard to understand because a Fulani man came and deceived him with a wrong way of lifestyle. What I want the Hausa to do is to stop listening to Fulani, because Fulani, they bring division for us. Fulani, they are the cause of our problem that we are having today. Fulani are people that they don't forgive. Yes, that's what I heard, and I believe it is like that. They can keep something for a hundred of years and they will achieve it. Our grandparents used to tell us that those are people that they don't used to forgive something. When they want something, they must get it.
Ẹ káàbọ̀ padà sí orí ètò. Ẹ̀yin náà ti tẹ́tí sí nǹkan tí wọ́n sọ. Ẹ ti rí bí ó ṣe ń lọ nílẹ̀ Haúsá, bó ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó túmọ̀ sí pé àwọn Haúsá yìí náà mọ̀ pé àwọn Fúlàní wọ́n fi ọgbọ́n, wọ́n fi ń gba ilẹ̀ wọn ni. Òun dẹ̀ làwa náà ń sọ fún ẹ̀yin ìran Yorùbá pé ẹ sọjí ayé yín, kẹ́ tètè ṣe kí ni, ẹ jẹ́ kí a fi ọwọ́ wẹ ọwọ́ kí a bá lè tètè dé ilẹ̀ ìlérí. Ẹ jẹ́ á fi ọwọ́ wẹ ọwọ́ kí wọ́n má bàa gba orísun wa. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá, orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Ká tó wá fi ètò fẹ̀yìntì, ẹ jẹ́ kí n wá sọ fún yín ní pé opportunity tí mo fẹ́ bá ẹ̀yin ọmọ Yorùbá share nípa bí a ṣe lè rí kó owó jọ, òun ni ètò a máa bẹ̀rẹ̀ agriculture tí à ń pè ní online modern farmer. So màá fẹ́ kí gbogbo àwọn farmers kí wọ́n ṣe kí ni, kí wọ́n key into. Ìgbà tá a bá máa launch ẹ̀, orí ètò yìí náà láti máa sọ fún àwa ìran Yorùbá, láti máa sọ fún gbogbo àgbáyé pé a ti launch online modern farmer, níbi tí opportunity máa wà fún àwọn tí wọ́n mọ̀ nípa nǹkan ìgbìn. Opportunity á tún wà fún àwọn tí wọ́n ní owó tí wọ́n mọ̀ nípa nǹkan ìgbìn. Opportunity á tún wà fún àwọn tí wọ́n ń rà, tí wọ́n ń tà, tí wọ́n ń tún tà, tí wọ́n ń rà ní ojú owó láti ọwọ́ àwọn àgbẹ̀, tí wọ́n á wá tún tà fún àwọn tí wọ́n máa tún tà fún ará ìlú. Gbogbo àwọn opportunity ni àwa ìran Yorùbá fẹ́ put together, la fẹ́ introduce fún ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá. Eléyìí ò ní ṣe pẹ̀lú ẹnì kankan. This is idea tí Yágbóyájù ọkùnrin púpọ̀ tí ó fẹ́ introduce sí ẹ̀yin ìran Yorùbá, tí a bá lè ní àkójọ láti ṣe kíni, láti fi owó sí central account tí àwọn YSDM bá later sọ pé ibi báyìí ni kí a máa fi owó sí o. But oríṣiríṣi opportunity ni màá máa bá yín discuss lórí ètò yìí. Màá dẹ̀ rọ̀ wá pé kí a darapọ̀ mọ́ ibi ètò ìdánilẹ́kọ̀ọ́ tí màá ti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn nínú yàrá àṣírí tí Yágbóyájù máa send sí yín nígbà tí ẹ bá ti fi tẹ́ bá ti show interest ní pé ẹ ní interest sí o. Gbogbo yín náà ni a pè, àti ẹni tí ó ní idea àti ẹni tí ò ní idea, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ní idea but wọn ò ní owó. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ní owó, wọn ò ní idea. Ní ọdún 2025 tí a wọ̀ yìí, a máa fi oríṣiríṣi idea, oríṣiríṣi opportunity tí ó lè ran ìrìn àjò wa lọ́wọ́, tí ó dẹ̀ lè ran individual náà lọ́wọ́, kí ẹ tètè ṣe kí ni, ẹ darapọ̀. Ẹ ti mọ̀ mí right from time pé nǹkan tí ó bá ti wà genuine, tí ó lè mú ìlọsíwájú wá, òun la máa introduce ní orí Yágbóyájù TV. Ẹ darapọ̀. Màá fi example of àwọn tí wọ́n tó jẹ́ wípé wọ́n ti ṣoríire níbi nípa àwọn tí wọ́n believe lórí ọ̀rọ̀ mi tí mo ti introduce. Wọ́n tún make owó ju èmi gangan lọ, nítorí pé ẹni tí ó bá ní owó, òun ló ń make owó. But if you have little, ìwọ̀nba yẹn náà ó depend lórí trade bí ó bá ṣe ń lọ, ìyẹn forex trade. A máa trade lórí cryptocurrency, oríṣiríṣi cryptocurrency. Òun ni a máa introduce sí ara wa. Màá dẹ̀ fẹ́ kí gbogbo yín kí ẹ ṣe kí ni, kí ẹ darapọ̀ láti ṣe kí ni, láti key into this opportunity.
Fún yín láti tó bá jẹ́ wípé ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ọ̀sẹ̀, bí mo ṣe máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ tí a bá ń rí $5 $5, kò sí nǹkan tí ó máa ní wá lára láti sọ pé a fẹ́ fi $1 sílẹ̀. Ẹ wá wò wá tí a bá pé 2,000, 1,000, ó depend, ó já sí pé tí a bá donate $1 $1 ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, tí àwa 1,000 bá ń ṣe trading tí mo fẹ́ introduce, ó ní ṣe pẹ̀lú owó. Ẹ máa ní láti fund the account yín tí ẹ bá fẹ́ trade, because kò ń ṣe pé bóyá ẹ fẹ́ máa gba coin ní ọ̀fẹ́. Ẹ fẹ́ ṣe forex trade tí ẹ dẹ̀ ní lose owó kankan, tó jẹ́ wípé win win profit lẹ máa make, kò sí lose rárá. AI ni ó máa bá yín trade. Mo nítorí bí nǹkan ṣe ń lọ, òun ló fẹ́ jẹ́ kí n introduce this particular opportunity. Mo ti ní májẹ̀mú pé mi ò ní gbé jáde yàtọ̀ sí àwọn tí wọ́n believe ní orí lórí mi, tí wọ́n mọ̀ pé nǹkan tí mo bá introduce fún wọn, bí n bá ṣe bá wọn sọ náà ni wọ́n ṣe máa ṣe, nítorí pé ọ̀rọ̀ orí ayélujára ó ní ṣe pẹ̀lú kéèyàn wà careful. Nítorí mo máa ń kọ́kọ́ pe àkíyèsí ní pé should in case of necessity, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Tí ẹ bá ti follow òfin àti ìlànà àti ọgbọ́n kékeré tí Ọlọ́run tí Elédùmarè fún mi láti fi generate owó fún ara yín, ẹ máa rí i pé ẹ máa ti kọ́kọ́ gba capital yín kúrò ní orí trade, forex trade tí ẹ̀ ń ṣe, kó tó di pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá make a profit. Advice, ìgbìyànjú àti ìmọ̀ràn tí mo máa ń fún àwọn tí wọ́n bá fẹ́ bá mi ṣe nǹkan kan tí mo bá introduce wọn, òun ni wípé tí ẹ bá ti fi capital sí, ẹ make sure pé profit tí ẹ bá kọ́kọ́ máa gbà, ẹ make sure pé profit yìí, ẹ ní rí as profit, ẹ rí bí capital yín tí ẹ fi sí orí ayélujára. Nígbà tẹ́ bá ti gba capital yín, tí ẹ tún wá gba interest, tẹ́ tún gba interest, ẹ máa ti mọ̀ pé eléyìí ni àjẹmọ́nú yín. But ní alákọ̀ọ́kọ́, ẹ ti kọ́kọ́ gba capital yín jáde. So òun ni ìmọ̀ràn tí máa ń gba so many people tí n bá fẹ́ fi nǹkan wọn ní orí ayélujára. Tí ẹ bá fi capital sí, ẹ make sure pé profit ẹ bá kọ́kọ́ rí, ẹ rí as your capital, ẹ dá padà síbi tí ẹ ti mú. Tí ẹ bá ti dá padà síbi tí ẹ ti mú yẹn, tẹ́ bá wá continue láti máa gba profit mọ́mọ́ ní oṣooṣù, ẹ rí àwọn yẹn bí àjẹmọ́nú yín, ẹ lè fi ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe. Kò ń ṣe pé bóyá tó bá di lọ́la o, tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ máa sọ pé ẹ lose owó. So nítorí pé àwọn so many people wà greedy, òun ló máa ń fà tó fi máa ń ní ẹgbẹ́ ọkàn, ṣe understand, tó máa fi ní high blood pressure ní orí nǹkan tí wọ́n ti gbàgbé pé àwọn ti make a profit níbẹ̀ kó tó di pé ó rí bó ṣe rí. But eléyìí mo fi ń dá yín lójú pé títorí àwọn àṣìṣe oríṣiríṣi tí ó máa ń ṣẹlẹ̀ lórí ayélujára ni pé àwa èèyàn dúdú, tí a bá ti rí opportunity, a máa ń padà abuse ẹ̀ ni, nípa pé kí a máa try láti ṣe jìbìtì, láti ní multiple accounts, ṣe understand? Tí a bá wá ní multiple accounts yẹn, ó túmọ̀ sí pé gbogbo kò fẹ́ máa, you understand, bí ìgbà tẹ́ ń cheat ni. So at the end of the day, tí system wọn bá detect ẹ̀ pé IP báyìí báyìí, IP báyìí báyìí ó ń gba owó bí ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́rin, ní pé IP báyìí báyìí ó ń gba owó bí ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́rin, á wá di pé wọ́n á máa wá block IP àwọn aláwọ̀ dúdú, wọ́n á wá limit ẹ̀ to themselves ní ibi tí wọ́n ti tó ti ń control platform yẹn. Wọ́n á limit ẹ̀, wọ́n á yọ IP, wọ́n á block IP orílẹ̀-èdè yẹn, ẹ̀ wá ní access sí mọ́ tí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀. But bí a bá ti ṣe òtítọ́ pẹ̀lú nǹkan tí a fẹ́ ṣe, tí a ní ọ̀kánjúà, tí a fẹ́ scam ara wa gangan fúnra wa, tá a bá ní account ẹyọ kan, kò sí nǹkan tó bad nínú ẹ̀. Instead ẹ máa fi ní méjì, mẹ́ta, mẹ́rin, kò yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ ṣe òótọ́ pẹ̀lú ara yín so that a ní lè abuse platform yìí. Mo máa ní láti fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ kí n tẹ̀ tó fi link náà fi wọ̀nyí, kó tó di pé ẹ máa register. Ìdánilẹ́kọ̀ọ́, understanding yẹn máa kọ́kọ́ wà ná pé ẹ ní ní multiple accounts ní orí platform yẹn. So nídìí èyí, ẹ jẹ́ kí n fi àwọn tí wọ́n follow real Education no advice tí à ń fún wọn, tí wọ́n follow ẹ̀ ní ọdún 2024, tí wọ́n dẹ̀ ti ń ṣe bọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, tó fi di pé wọ́n ń gba irú àwọn owó tẹ̀ ń wò lórí screen tó ń scroll yìí. Àwọn owó yìí, ẹ rí i pé oríṣiríṣi àwọn tí wọ́n ní December làwọn eléyìí o, iye tí wọ́n gbà tí wọ́n withdraw ní orí platform yẹn. Imagine. Màá tún máa wá fi àwọn tí wọ́n ti ṣoríire, tó jẹ́ wípé wọ́n tún ṣí ọ́fíìsì ní orí opportunity tí wọ́n ní, pé wọ́n tún ṣí ọ́fíìsì. Ẹlòmíì ṣí barbing salon, ẹlòmíì ṣí ọ́fíìsì ńláńlá, ẹlòmíì ṣí cafe, ẹlòmíì ṣí restaurants ní orúkọ company yẹn, tí wọ́n dẹ̀ ń ṣe kíni, tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa lénìí, tó jẹ́ wípé ó ní oríṣiríṣi èèyàn. Ẹlòmíì ó build NGO ní orí forex trade, tó jẹ́ wípé ó bẹ̀rẹ̀ sí ní ran àwọn motherless home lọ́wọ́, tí ó ń ran àwọn èèyàn, tó ń fún wọn ní oúnjẹ, tó ń fún wọn ní palliative oríṣiríṣi. So ẹ̀yin náà ẹ lè ṣe é. So kò sí nǹkan tó stop yín láti give to the poor nígbà tí ẹ bá ti ń ṣoríire ní orí platform yẹn. But ìbẹ̀rẹ̀ òun ló ṣe kókó, àti pé education ó ṣe pàtàkì, kí ẹ ní ìmọ̀ nípa nǹkan tí ẹ fẹ́ dáwọ́lé. So therefore, ẹ join ní platform tí màá ti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́, tó jẹ́ wípé ẹ ṣáà make sure pé ẹ subscribe, ẹ follow, ẹ like, ẹ share program yìí. Yín náà ni Comrade Lamid Àkànbí Yagboyaju. Má máa fi èyí ṣe àlọ ní orí Yorùbá Sọjí TV. Ẹ tún darapọ̀ mọ́ mi nígbà tí a bá tún mú ètò wá sí ojú ìran yín. Ó dàbọ̀. Happy New Year. A kú ọdún, a kú ìyèdún. Ẹ̀mí wa ṣe púpọ̀ ní orílẹ̀-èdè Yorùbá ní agbára Elédùmarè lókè ọ̀run. Ẹni tó bá sọ pé tí wíwá wa kó má wá, òun ni àní dé bá ní agbára Elédùmarè. A ó tún máa rí yín ní orí the next one, lórí another ètò tí a tún máa gbé wá sí ojú ìwòran yín. Ẹ má wá gbàgbé pé ojoojúmọ́ àbí ọ̀sẹ̀ẹ̀sẹ̀ àbí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ àbí ẹ̀ẹ̀mejì lẹ́ àbí ẹ̀ẹ̀mẹ́ta ní ọ̀sẹ̀ ni a máa ṣe program ní orí Yorùbá Sọjí TV. Ẹ subscribe, ẹ má gbàgbé, ẹ dẹ̀ follow Yorùbá World Media, nítorí pé màá tún máa ṣe ètò náà ní orí Yorùbá World Media, tí wọ́n jẹ́ umbrella body gbogbo àwọn tí wọ́n ń ṣe agbẹnusọ fún orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Yorùbá World Media. So ẹ subscribe, kẹ́ follow Yorùbá World Media, ẹ follow Yorùbá Sọjí, ẹ follow gbogbo àwọn tí ẹ mọ̀ pé wọ́n ń jìjàgbara lótìtọ́ àti lódodo, tí wọ́n ever mislead ìran Yorùbá kankan ní ìṣẹ́jú kan àbí ní ọjọ́ 2 àbọ̀jọ́ 3, tí ẹ mọ̀ pé yà òtítọ́ ọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Yorùbá òun lẹ̀ ń gbọ́ ní orí ìkànnì wọn. Ẹ subscribe sí orí channel wọn, ẹ dẹ̀ subscribe sí orí Yorùbá World Media. Ẹ subscribe sórí Yorùbá, ẹ máa máa rí mi wò ní orí Yorùbá World Media náà àti ní orí personal channel mi, which is èyí tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́, Yágbóyájù TV. Ire o, ó dàbọ̀. See you on the next one.